Abigail Ọládùnjoyè. Ibi tá a ti ń lọ yìí, ó jẹ́ ìlú kan tí a wà ń gbà kan níbi ọdún 10 sẹ́yìn tí wọ́n lé wa kúrò ńbẹ̀. À ń pe ìlú yìí ní Pura Community. Ibẹ̀ làwa kan tẹ̀dó sí, tá a ti lò bíi 50 ọdún tá à ń lò síbẹ̀, tá à ń jẹ, tá à ń mu. Àwọn kan ń pẹja, àwọn kan dẹ̀ ń ṣiṣẹ́ àdúrà. Àwọn tó ń ṣiṣẹ́ àdúrà yẹn, omi òkun náà ń lò tí wọ́n fi ń ṣiṣẹ́ àdúrà, tí wọ́n fi ń ṣèwòsàn, tí wọ́n fi ń ṣe ìtúsílẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn ń ṣe láti ọ̀nà jẹ àti mímu wọn. Àwọn kan dẹ̀ ń wọ orí omi yẹn, wọ́n ń pa ẹja ń bẹ̀. Àwa wà ń bẹ̀ àti lò tó 20 ọdún kó tó di pé a kàn di pé ní ọ̀sán ọjọ́ kan níjọ́ Friday ní August 15 ni àwọn tí wọ́n wọṣọ bí aṣọ àwọn ọlọ́pàá Nàìjíríà náà dé náà ní gbogbo wa a gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Àwọn fún wa ní 24 hours. Ah, àròbérè ni wọ́n ń ṣe bó sún tà sùn báyìí, a lè díjú tílẹ̀ fi mọ́ tán bẹ̀rẹ̀ sí ní ju àwọn bíi tear gas. Àmọ́ nǹkan tó ń jù ṣáà kàn rí pé wọ́n ṣe ń jù sínú ilé pákó tí a kọ́ síbẹ̀, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbaná ni. So gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sá eré, a lọ gba òdì kejì jáde. Òdì kejì yẹn sì ní Èkó Atlantic City wà. Ibi tí a wà yìí, Dangote náà sọ pé ó kọ́ gbogbo àwọn ilé gíga gíga tó dàbẹ́ ni pé ó tó bíi 50 ìdúró ló wà ńbẹ̀ ńsìn. So kò sí àyè fún wa láti wọ ọbẹ̀ mọ́. Adẹ̀ nínú àwọn aládùúrà tí wọ́n kúrò ń bí, àwọn kan wà ní Maruwa Beach ńsìn, torí pé iṣẹ́ wọn ó papọ̀ mọ́ iṣẹ́ kí wọ́n máa fi omi ṣiṣẹ́ àdúrà. Wọn ò lè fi etí omi sílẹ̀ torí iṣẹ́ wọn papọ̀ mọ́ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ àdúrà. Àwọn tó ń pẹja náà, àwọn yẹn, àwọn míì lọ sí etí ọ̀sà. Ṣùgbọ́n àwọn tó ń fi omi òkun yẹn ṣiṣẹ́ àdúrà gẹ́gẹ́ bí àwọn aládùúrà, wọ́n wà ní Maruwa ńsìn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi pàápàá wà lára wọn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mo máa ń lọ síbẹ̀ torí irú iṣẹ́ kan náà ni. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi ńbẹ̀, wọ́n ń ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn gan mọ̀ pé àwọn aládùúrà wọ́n wà ńbẹ̀. So gẹ́gẹ́ bí àlàyé mi, orúkọ mi ní Abigail Ọládùnjoyè. Nígbà tí ìjọba lé wa kúrò ńbẹ̀ ní.
Kí lẹ wá rò nípa project Èkó Atlantic?
Èkó Atlantic ó dáa torí pé ńkọ́ ibi ó yàtọ̀, ó ṣe é rí, ó wùyàn, ó serve as a tourist center. Ṣùgbọ́n àwa èèyàn tí ó ń gbébẹ̀ tí wọ́n lé wa kúrò, gẹ́gẹ́ bí òfin tí a gbọ́ pé ìjọba ṣe, pé tí ìjọba bá fẹ́ lé èèyàn kúrò ní àdúgbò kan tí wọ́n fẹ́ lò bẹ̀ fún àwọn àǹfààní fún àwọn ará ènìyàn tó wà nílùú yẹn, wọ́n tán bá lé kúrò ńbẹ̀ yẹn, wọ́n ní kí wọ́n try kí wọ́n ṣe àwọn kankan fún wọn. Wọ́n lóyìnbó ń pè ní compensation. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀, ọdún kẹwàá ní 2008 August 16 náà ti lé wa. Títí di wákàtí, a kàn ń gbọ́ pé ẹjọ́ yẹn wà ní Àbújá ni, àti ìrí kankan gbà o. Àìmọye èèyàn ló dẹ̀ ti kú torí pé wọ́n gba ọ̀nà àtijẹ àti mú wọn, wọ́n gbà lẹ́nu wọn. So ẹlòmíì ó ti kú, wọn ò mọ bí wọ́n ṣe lè survive. Àwọn báyìí, torí pé àìjọmọdé díẹ̀ la ṣe ń rí oríṣiríṣi ọ̀nà àbáyọ. Bàbá Muibi Salami tí ó jẹ́ pé wọ́n já bí àwọn àgbàlagbà tán kọ́kọ́ tẹ̀dó sí bí Ìjẹ̀bú ló lọ sí, mi mọ̀ báyọ̀ ti kú sí àbóṣì wà láyé. Bàbá yẹn ń jẹ́ Muibi Salami, mo sì rántí orúkọ wọn. Àwọn ló kọ́kọ́ tẹ̀dó síbí gẹ́gẹ́ bí àwọn apẹja nígbà yẹn.
Ọdún mélòó lẹ lò ní Pura?
Èmi mo kán wá tó wá ẹ̀bí tiwa, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lò tó bí ọdún 15 sí 20 ọdún níbẹ̀, torí mo wọ ọbẹ̀ ní early 1990s. Wọ́n dẹ̀ wá ẹ̀bí tiwa ní 2008 August 16, so roughly going to 20 years mo wà ńbẹ̀. Ìgbà tí mo dẹ̀ wà ńbẹ̀, mo wà gẹ́gẹ́ bí àdó àwọn tí wọ́n ń gbàdúrà yẹn tán ṣiṣẹ́ àdúrà, torí èmi náà wá gbàdúrà ńbẹ̀ ni. Pápápá ló ń pè.
Okay.